Ẹ káalẹ́, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo kí wa dé diaspora, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ìgbà yóò ní lè mọ́ wa o, kò ní lè mọ́ wa rárá. Mo kí bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọlọ́lá wa, ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ ìkẹta. Mo kí n pé kádé ọpẹ́ lórí, kí bàtà kọ́pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése, káwọn ẹ̀sọ́ bá kan jẹ kópẹ́, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá wa. Bí tí òkè pẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Àmín àṣẹ. Mo kí gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ látòkèdélẹ̀, mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì nílùú Ògbómọ̀ṣọ́ látòkèdélẹ̀, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, mẹ́ta lọ́kan ìlú Ògbómọ̀ṣọ́, mẹ́ta lọ́kan ìlú Ògbómọ̀ṣọ́. Mo fi máa fi ń yé wa dáadáa wípé ká má fi ìlú Ògbómọ̀ṣọ́ wé ìlú Ìlọrin, ká má fi ìlú Ògbómọ̀ṣọ́ wé ìlú Ìlọrin. Inú ilé kan, bàbá kan, màmá kan, ìlú bẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta nílùú Ògbómọ̀ṣọ́. A gbọ́dọ̀ rí jẹ́sìn, a gbọ́dọ̀ rógún ẹ̀sìn o, a gbọ́dọ̀ rí wàhálà ẹ̀sìn. Ọlọ́run jẹ́ kó wáyé, àmín àṣẹ. Ẹ̀yin tí ẹ máa ń pè mí wípé a ò mọ bá ṣe subscribe pẹ̀lú àwọn olórí alábàárìkẹ́ ìtẹ́ pé gbà àkọ́kọ́ ni láti bá fọ́nrán wa pàdé. Fídíò táwọn ẹ jẹ́ ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ tó àrètí àkọ́ subscribe sí, ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò wá gbé sẹ́gbẹ̀ẹ́, yóò gba kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká tẹ aago yẹn, aago yẹn á paradà wá di aago 2, aago 3. Ètò àlókè pátápátá tí a kún náà dúdú tàbí funfun tí a kọ ìdọ̀bẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ká tẹ̀. Bẹ́ẹ̀ ni àti gba notification àti subscribe nìyẹn. Ní ké táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, èyí ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí agogo ẹ̀. Ẹ ṣe gan, ilé wọn náà kò ní bàjẹ́. Yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ jẹ́ kí n fi àwòrán ẹni yìí hàn yín. Ẹ mọ̀ fẹ́ lè pé ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ dárakùnrin yìí mọ̀, ẹ fẹ́ dá mọ̀. Ẹ bí mo ṣe ń wò bóyá ọmọ Ògbómọ̀ṣọ́ ni, bóyá kéde wa sọ bó Ògbómọ̀ṣọ́ o, èmi ò lè sọ, but ó yẹ kí ẹ ti dá a mọ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀, á sọ̀rọ̀ ráńpẹ́ lórí rẹ̀. Gbogbo ìyá nípe rẹ̀ lódù, gbogbo ẹranko nípe rẹ̀ kìnìún. Ẹ rí i pé wàhálà bàbá yìí pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ọ̀nà kọ̀nà ní fi ń wá àkójọ owó lórí íńtánẹ́ẹ̀tì. Mo ká mọ̀ bí tá a wà sí. Ṣé ẹ rí ní ìlú Ògbómọ̀ṣọ́, a rí wípé awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ó ti ń tọ́dún 2, ó ń tọ́dún 3, ṣùgbọ́n adé ń gbà ládùúà wípé kí Ọlọ́run ọba kó kún wa, kó jẹ́ kí gbogbo ohun tó dàrú kó tó padà, gbogbo àwọn tó ti tò kó má dàrú. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jáde láti fi jẹ́ wípé wọ́n ń pẹ̀tù síbí, wọ́n ń pẹ̀tù sọ́nà láti fi jẹ́ pé àlàáfíà jọba jálẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àwọn kan sì wà tó jẹ́ wípé owó tí wọ́n ń wá yìí, gbogbo ọ̀nà ni wọ́n fi ń wá owó lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ọ̀nà ni wọ́n fi ń wá owó lórí íńtánẹ́ẹ̀tì. Wọn wá ti àmọ́ fídíò tá a ṣe mọ́, wọn àmẹ́ni tá a bá sọ̀rọ̀, wọn àmẹ́ni tá a fi ṣe fídíò, nítorí wípé n ti ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Tá a bá wo igun àfàtọ́líà, ẹ̀rí pé àwọn wàásì rẹ̀ kọjá bẹ́ẹ̀, wàásì rẹ̀ kọjá bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ ká tara wa. Tó bá ṣe wàásì lẹ́ẹ̀kan báyìí, ẹ rí i pé gbogbo àgbáyé ẹni mẹ́tìtì, gbogbo àgbáyé ní ń pariwo pé Ọlọ́run má jẹ́ ká rógun, Ọlọ́run má jẹ́ ká rógun nílẹ̀ Yorùbá, má jẹ́ ká rógun gbéyàn gbéyàn, má jẹ́ ká rógun pààyàn pààyàn. Ẹ rí i pé ariwo ń pọ̀, ariwo ń pọ̀. Ọ̀tọ̀ wá ni tí ó yẹ kẹ́lòmíì ò mójútó, nítorí yẹ kó mójútó yẹn, bóyá Ọlọ́run ò fi hàn án ni, bóyá ó dẹ̀ rí, bóyá ó ṣe bí adá bí aláìrí ni, bóyá dẹ̀ ń ṣe ìtòwù ni. Òní ti bàbá yìí, òní ti bàbá tẹ̀ ń wò yìí, ẹ̀rí bẹ́ẹ̀. Nítorí yẹ kó mójútó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ́kípẹ́kí. Ntí ó yẹ kó máa sọ̀rọ̀ lé lórí gbogbo ìgbà, ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó lẹ̀ mọ́ pẹ́kípẹ́kí, ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n bàbá yìí, bóyá kọ̀rẹ́ ni pàkíyèsí rẹ̀ sí ni, bóyá làákàyè wọn ò dẹ̀ lọ́bẹ̀ ni, kò yé mi.
Ntí ó yẹ kí bàbá yìí ó múra sí ló múra sí. Ntí ó yẹ kí bàbá yìí kó jára mọ́ ní jára mọ́. Màá play fídíò kápẹ́ mẹ́ta, mo fẹ́ play but kápẹ́ méjì. Mo kàn fẹ́ ká fi rí ntí ń lọ ń pa bàbá yìí. Kí ló yẹ kó mójútó gan? Kí ló yẹ kó mójútó lọ́rọ̀ rẹ̀? Bí èèyàn bá lòun nífẹ̀ẹ́ èèyàn, ó ń fi hàn pé òun nífẹ̀ẹ́ àáfàá Tọ́líà, bábúrò rẹ̀ ní, bẹ́gbọ́n rẹ̀ ní, bí mọ̀lẹ́bí ni, I don't know. Ṣùgbọ́n tí èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, ẹni tí èèyàn nífẹ̀ẹ́, ẹ̀ ní fẹ́ kó lọ sóko parun. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́, èèyàn ò ní fẹ́ kó ṣìwàwù. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́, èèyàn ò ní fẹ́ kó ṣìrìn. Ẹ má jẹ́ ká tara wa. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́, ipòkípò tó bá wà tó jẹ́ rere, èèyàn ò ní fẹ́ kó jábọ́. At the same time, tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ dáadáa, tẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ dénú, tí bá ń ṣe nǹkan kan tó bá jẹ́ wípé kò bágbà yẹn mu tàbí kò mọ́gbọ́n dání dáadáa, kò mú làákàyè dání, ẹni tó bá súnmọ́ yàn yọ pa lákìyèsí, ṣeéṣe kẹ́nìyàn má fura, kó má mọ̀ àbí kó má yí ohun tó bẹ́ẹ̀. Ẹni tó bá lò nífẹ̀ẹ́ rẹ̀ yẹn, tó ń tún rí ti ń lọ díẹ̀ nígun tiẹ̀, yọ wá pe ẹnìyẹn sí àkíyèsí wípé a lèmọ́mù Tọ́líà, ẹ kíyèsí àárín yìí o, ẹ kíyèsí àárín yìí, ẹ kíyèsí àárín yìí o. Ẹ rí pé ẹnìtọ́ náà ṣàdúrà fún pé ẹ ṣe gan, ilé ayé yín kò ní bàjẹ́, ọ̀nà yín kò ní dàrú. Ṣùgbọ́n tí kàkà tí bàbá yìí ò fi ṣe bẹ́ẹ̀, bàbá yìí ò ṣe é, kò ṣe é. Ọ̀nà tó ń fẹ́ fi rówó ní sànlé, ọ̀nà tó fẹ́ fi rówó ìní ó ń lé. Màá wá play fídíò rẹ̀ fún wa ń sìn ká wò. Tá bá wo fídíò yìí, kí ni ìtumọ̀ fídíò yìí gangan? Kí ni ìtumọ̀ fídíò tó ṣe yìí gangan? Ẹ jẹ́ ká play rẹ̀ ká gbọ́.
Bàbá ṣe tẹ́, aláṣejù bàbá ṣe tẹ́, lọ́ba níkà, aláṣejù bàbá ṣe tẹ́, Tàòfíkì, aláṣejù bàbá ṣe tẹ́. Ìwọ̀n bá ní nǹkan tó máa bàbá aláṣejù, aláṣejù bàbá ṣe tẹ́. Platform tẹ́ dálẹ̀, platform tẹ́ gangan fọwọ́ ara yín create, tí ẹ fi ọwọ́ ara yín dálẹ̀, wọ́n tó jọ yín kún bẹ̀bẹ̀ ní yọjìká, wọ́n fà yín lọ, wọ́n fà yín lọ kúrò. Ẹ̀jẹ̀ lára oko, ẹ̀yin odidi admin tẹ́ ẹ dá platform kalẹ̀ ní WhatsApp kún bẹ́ẹ̀ fúnra yín ilẹ̀ dá platform kalẹ̀, wọ́n sì tún jọ yín kún bẹ́ẹ̀ nígbà tá a ṣe ju yín ti pọ̀ jù. Àti ṣe yín ọ̀bá tí wọ́n mú ayín ọ̀pápọ̀ mọ́ tí wọ́n àti ní àjò yín ọ̀pápọ̀ mọ́ tí wọ́n yọ yín kún bẹ́ẹ̀. Ètò ẹ̀fọwọ́ ara yín dálẹ̀, ètò ẹ̀ fi ọwọ́ ara yín pilẹ̀, wọ́n sì yọ yín kún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní yọ̀ǹda. Bàníkà aláṣejù bàbá ṣe tẹ́, Taofiki aláṣejù bàbá ṣe tẹ́, lọ́ba níkà aláṣejù bàbá ṣe tẹ́, Muhammadu Taofiki aláṣejù bàbá ṣe tẹ́, aláṣejù bàbá.
Ẹ rí wípé ẹnu bàbá yìí dùn gan-an, ẹnu ẹ̀ dùn lọ́rọ̀ lọ́rọ̀. Òun náà fẹ́ rẹ́rìí bí ti ń kọrin. Ẹnu ẹ̀ dùn lọ́rọ̀ lọ́rọ̀ gan-an. Ọ̀rọ̀ ara rẹ̀ gan ọ̀jọ́ lógún, kò jẹ́ lógún o. Ọ̀rọ̀ ara rẹ̀ gangan kò jẹ́ lógún. Ọ̀rọ̀ ẹni tó lòun nífẹ̀ẹ́ Tọ́líà kò jẹ́ lógún. Nítorí pé tó bá jẹ́ lógún ni ibi tí àwọn èèyàn ń pariwo wípé àáfàá Tọ́líà ṣe pẹ̀lẹ́, ṣe rọra, nǹkan báyìí ni kò ṣe, gbèsè lórí nǹkan báyìí, ẹ rí i pé ó yẹ kó jẹ bàbá yìí náà lógún, ó yẹ kó jẹ lógún, kó dẹ̀ pàkíyèsí Ìmáàmù Tọ́líà lọ síbẹ̀. Ká tẹ̀ pé bílàkàyè tí ọba lọbẹ̀, ọba sì lọbẹ̀ náà ni, ó yẹ kó tún kó sún súnmọ́ kó sọ fún pẹ́kípẹ́kí pé nǹkan báyìí lọ́tọ̀, nǹkan báyìí ló yẹ, ẹ ṣe. Bàkí àkàkà tí bàbá yóò fi ṣe kò ṣe o. Kí ni ìtumọ̀ aláṣejù bàbá àṣetẹ́ tí bàbá yìí tẹnumọ́ yìí? Kí ni ìtumọ̀ aláṣejù bàbá àṣetẹ́? Nítorí tá a bá gbé yẹ̀wò ń sìn yìí, ó ní pílátífọ̀mù tó dá kalẹ̀ lórí WhatsApp. Pé ńgbà tá àṣejù pọ̀, wọ́n yọ kúrò ńbẹ̀, wọ́n ṣe máa yẹ̀yàn kúrò ní pílátífọ̀mù èèyàn. Ìyẹn dá nǹkan lẹ̀, pásíwọ̀dù rẹ̀ ń bẹ lọ́wọ́ èèyàn, wọ́n sì wá yẹ̀yàn kúrò nù rẹ̀. Ṣé bàbá yìí ń sọ lọ́ba ní kàkàkiri ni? Ṣé bàbá yìí ń sọ bàbá wa ẹnilẹ́ ní iye ní àpọ́nlé, bàbá Muhammed Taofik lọ́ba níkà? Ṣé bàbá yìí ò wá níṣẹ́ mọ́ rárá? Kò níṣẹ́ mọ́ rárá, kò ní ti ń ṣe.
Gbogbo ìrìn àjò Lọ́baníkà lòun ń sọ káàkiri. Ọ̀nà wo ló wá fẹ́ rìn tó fẹ́ fi mójútó títí ẹ gangan? Ọ̀nà wo ló fẹ́ rìn tó fẹ́ fi mójútó lé ayé tiẹ̀ gangan? Tí ń lọ lọ́rọ̀ tiẹ̀ gangan, ọ̀nà wo ló fẹ́ tó fẹ́ fi mójútó? Mo kí bàbá wa, ẹni ńlá, ẹni yẹn ni àpọ́nlé, bàbá wa ọlọ́lá wa, bàbá wa Muhammed Taofik Lọ́baníkà. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ bàbá, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, a ò ní rógun, a ò ní rí jẹ́sìn ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tá a sí ìlú Ògbómọ̀ṣọ́ gan, à ń ṣàdúrà fún yín gbogbo ìgbà nífa bàbá, à ń ṣàdúrà fún yín ní gbogbo ìgbà fúnṣẹ́ takuntakun takun tẹ̀ ń ṣe, tá a tẹ̀rí wípé àá Ọlọ́run bá gan dó tì yín, torí pé ẹni tí bá ń sòtítọ́, tí ń sọ òdodo, àwọn gangan làyànfẹ́ Ọlọ́run. Ọlọ́run dúró tìrú ẹni bẹ́ẹ̀ ní pẹ́kípẹ́kí. Ẹ má kúrò lórí òtítọ́ àtòdodo bàbá òun tẹ̀ pẹ́ lè kúrò ńbẹ̀. Ẹ dẹ̀ má wo gbogbo àwọn tí ń wá owó lórí íńtánẹ́ẹ̀tì yìí, ẹ pé wọn ò ní ohun méjì tí wọ́n ń sọ, Taofik Lọ́baníkà yìí náà ni, Taofik Lọ́baníkà yìí náà ni. Bàbá ti dàgún mú o, bàbá ti dàgún mú o. Ẹ máa bu bàbá sẹ́kọ̀ọ́ ni, ẹ ká gbọ́ ọmọ ẹgbẹ́ mu àgúnmu owó bàbá ẹ láàrin yẹn. Ẹ jẹ́ ká wá padà síbi a ti ń bọ̀, ẹ jẹ́ ká padà bẹ̀. Nísìnyí tá a bá wo ohun tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé àwọn mọ̀lẹ́bí ń pariwo pé kí àáfàá Tọ́líà kó yọjú, pé kó yọjú. Àwọn mọ̀lẹ́bí ń pé kó yọjú. Bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọlá Oyèládùn ní Ghandi Olùmọ̀ kẹta, wọ́n fóun tẹ̀tẹ́ pé kó yọjú sílé, kó padà lé. Tó bá padà sílé òun pẹ̀lú àwọn mọ̀lẹ́bí kan yọjú ọ̀rọ̀ ara wọn, tẹ́ bá wọn yanjú ẹ̀ tán, káwọn mọ̀lẹ́bí mú wá padà. Sọ wá yọjú lé ni, kò yọjú lé. Àlẹ́jẹ́ lè tà tún wá gbọ́ ni wípé ó ní ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló fòun joyè, òun ò dẹ̀ kí ń ṣe olóyè ààfin. Ṣé bẹ́ẹ̀ lórí? Ibi à ń lọ nìyẹn o. Ẹ rí wípé bàbá tó múra kankan yìí, tó múra kankan kankan lórí ọ̀rọ̀ bàbá wa Taofik Lọ́baníkà, nítorí ẹ kọ́ yanjú wà nílẹ̀ o, kò yanjú ẹ o. Bí ó ṣe mú Tọ́líà padà sílé Ayílára, tí ó bá Tọ́líà sọ̀rọ̀, tí ó dá a padà lọ sílé Ayílára, ibò onílé yín ni, ṣe bó lójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni ẹ, kó mọ ibi Tọ́líà bẹ́ẹ̀, kó wá fà á lọ́wọ́, kó mú wọnú ilé lọ, lọ́ọ́ fira ẹ hàn. Ariwo yìí pọ̀, fira rẹ hàn, jẹ́ kí gbogbo àgbáyé ó rí lóòótọ́ lóòótọ́ pé dájú sáká ọmọ ọkọ bíbí ojúlówó ọmọ ọkọ ilé Ayílára ni ẹ. Bọ̀kàkà tí bàbá yìí ò fi ṣe bẹ́ẹ̀ kò rìn. Tẹ wọ́n ń fà á lọ́tùn, wọ́n ń fà á lọ́sì. Tí wọ́n fẹ́ sọ wípé etí òun di sí, òun ò gbọ́ ẹ́? Tí wọ́n fẹ́ sọ pé òun ò gbọ́, gbogbo ayé ń pariwo pé kó fi bíbí rẹ̀ hàn, kó fi bíbí rẹ̀ hàn. Tí wọ́n fẹ́ sọ pé ò gbọ́ sí i? Wọ́n fẹ́ sọ pé ò gbọ́ rárá. Ọ̀tọ̀ ní tó yẹ kó rán, ọ̀tọ̀ ní tó rán, ọ̀tọ̀ lọ̀rẹ́ tó yẹ kó ọba Tọ́líà sọ, ọba sọ. Sẹ́rù ń bà ẹni àbówó náà ló ń wá tó báyìí. Nítorí ẹ kó o sọ̀rọ̀ lé lórí, o ò sọ̀rọ̀ kankan lé lórí. Lọ́ba níkà yìí ni ṣá, lọ́ba níkà ní ṣá, lọ́ba níkà ti dàgún mọ́ òwò, lọ́ba níkà ti dàgún mọ́ òwò. Tí lọ́ba níkà yìí ló múmú láyà rẹ̀ ṣá, kò sáà di fídíò ṣe, kò rí fídíò ṣe. Ẹ wá tẹ̀lé mi ká lọ o. Ara àwọn nǹkan tó yẹ kó mójútó tí ò mójútó, ń play fídíò kan fún yín. Lèmi fi máa bẹ̀ wá wípé gbogbo ẹnikẹ́ni tó bá ṣalábàápàdé fídíò mi, ẹ jẹ́ ká wò láti bẹ̀rẹ̀, ká wò dópin, ẹ má jẹ́ ká fò. Ẹnikẹ́ni tó bá ti fò síwájú, ó gé fáàtì sẹ́yìn. Ẹni bá sì wò sùn tó bẹ́ sàárín, ẹni ẹ̀ kàn sùn dátà náà ni, ó sùn dátà náà ni o. Kí ni wọ́n ń pè ní lèmọ́mú àgbà gangan? Kí ni wọ́n ń pè ní lèmọ́mù? Lèmọ́mù lórí gbogbo àfáà, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n irú wáàsí wo ló yẹ kó máa jáde lẹ́nu ẹ̀? Irú wáàsí wo ló yẹ kó máa ṣe? Ṣé wáàsí rẹ̀ gbọ́dọ̀ pé àwọn ẹlẹ́sìn kejì kó pè wọ́n wọnú ẹ̀sìn Islam àbí kò yẹ? Ẹ̀rì pọ̀ yẹ.
Pàápàá jùlọ àwọn táwa inú ẹ̀sìn Islam gan, kẹ́rù ọmọ bà wá, kọ́kàn wọ́ balẹ̀ wípé inú ẹ̀sìn tó dáa ńlá wà. Ṣùgbọ́n kàkà tírú àwọn eléyìí fi ṣe wáàsí tó dáa, tí wọ́n ṣe wáàsí tọ́tọ́, tí wọ́n ṣe wáàsí tó yẹ, ẹ̀rí pọ̀ kọjá bẹ́ẹ̀. Wáàsí tí ń ṣẹ̀rù bá gbogbo àgbáyé, tí ó mú káwọn tẹ́sìn Islam ń wù gan kí wọ́n sún sẹ́yìn. Àwọn tá a wà nínú ẹ̀ gan káyà ọwọ́ kó sókè ńlá wọ́n ń ṣe, ìní wọ́n ń ṣe o, ìní wọ́n ń ṣe. Ìlàdẹ̀ fi ń pariwo wípé ẹ ṣe wáàsí tọ́tọ́, ẹ ṣe wáàsí tó yẹ, kí mùsùlùmí ó gbọ́, kó dùn gbọ́, káwọn ẹlẹ́sìn kejì náà gbọ́, ẹni ẹlẹ́fẹ́ paná adẹ́bọrẹ́, káwọn náà gbọ́, kẹ́sìn Islam ò lè wù wọ́n. Ẹ tẹ̀lé mi ká lọ. Mo rò pé a gbọ́ wá síta fà ń ṣe báyìí, ẹ jẹ́ ká tún tún gbọ́, ká lè rí àrídájú ẹ̀, ká tún gbọ́.
Àmọ̀ràn mi tán nù.
Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode anytime.
Ẹ dákun torí Ọlọ́run ọba, ẹgbọ́n tí àáfàá yìí fi ń ṣe wá sí o. Ó ní Ògbómọ̀ṣọ́ ó wà lórí gun powder. Kí ni à ń pè ní gun powder? Ẹ̀tùbọ́n ẹ bí ti ìbílẹ̀ wa ni, bí tòyìnbó ni, ìyín ní ọ̀làyé wa pọ̀, ẹ̀tùlẹ̀tù ń jẹ́ òye lọ́sẹ̀ ìwọ̀n yìí sọ̀rọ̀ ẹ̀ ná, kò kí ń sọ̀rọ̀ ẹ̀ ná o. Bí náà báyìí ti lè débẹ̀ pàkà báyìí, ó blò ni. Ẹ̀gbọ́n wà sí tí odidi lèmọ́mù ń ṣe. Ó nílùú tóun ti jẹ lèmọ́mù àtàgbègbè rẹ̀, ipò wà lórí gun powder. Gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè ẹ̀ pátápátá, wọ́n kó gun powder sínú tírè, wọ́n á gbé Ògbómọ̀ṣọ́ lékè rẹ̀ tí ń júwèé nìyẹn. Ṣé wàásí leléyìí ń sìn ni, àbí kí la fẹ́ pè é? Àbí ń sẹ́rùbà wa, ń sẹ́rùbà gbogbo Ògbómọ̀ṣọ́, àbọ̀ ń sẹ́rùbà wa tá a jẹ́ mùsùlùmí, àbáwọn tí ò jẹ́ mùsùlùmí gan tó fẹ́ wọ nẹ́sìn Ìsìlámù, ṣé ó ń sẹ́rùbà wọn ni? Ẹ rí i pé Ọlọ́run kó gbà wá, Ọlọ́run kó fi sọ rẹ̀, kó fi sọ wa. Ilé mi fi ń sọ fún bàbá tí wàhálà rẹ̀ pọ̀ yìí tó múra kankankan lórí ọ̀rọ̀ bàbá lọ́ba níkà. Ntọ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí gan kò lè jẹ́ tán, kò lè jẹ́ tọ́lé tán. Tó bí wọ́n ṣe ń gé lọ́wọ́ kan ní bọ́ọ̀lù káàkejì, bí wọ́n ṣe ń gé lọ́wọ́ kan ní bọ́ọ̀lù káàkejì, bí wọ́n ṣe ń gé lọ́wọ́ kan ní bọ́ọ̀lù káàkejì, bí ṣe ń kú òǹbí ọ̀ràn kan tí ń túbá ní ń wọnú ọ̀ràn kejì ní ń túbá. Tọ́lé àyè gangan kò lè tán ọ̀rọ̀ rẹ̀, kò lè tán ọ̀rọ̀ rẹ̀ tán, débi pé ọwọ́ àbọ̀ sórí bàbá lọ́lọ́lọ́ba níkà. Kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ti tọ́lé àyè, yanjú ọ̀rọ̀ tọ́lé ibi tó bá wà sí rẹ̀ yìí dé, kọ́dà àwọn ẹkùn ti rọ̀ lóye bí wà sí yìí. Yá tá pé ẹ̀sìn Islam bá ní ẹ̀yin àfàlẹ́ Yorùbá, ká pé kọ́mẹ́tì bá wà ní tẹ̀ gbà fúnra yín, tẹ̀ ń ṣe screening fáwọn tí ń ṣe wáàsí, ẹkùn ti dábàá ìlú bí wáàsí tipẹ́tipẹ́. Ó yẹ kí wọ́n ti dá dúró tipẹ́tipẹ́, torí àwọn wáàsí tó lè túlù, wáàsí tó lè da ìlú rú pátápátá, wáàsí tó lè mú kéèyàn má rorun sùn, wáàsí tí mùsùlùmí ọgbọ́ tí ó fẹ́ lè kó ọ̀nà ẹ̀sìn Ìsìlámù, wáàsí tí àwọn ẹlẹ́sìn kejì gan gbọ́ ilé ń pẹ́ fẹ́ paná adébọ̀rẹ́ o, ẹ fẹ́ paná adébọ̀rẹ́ o. Ànábì gan gbà ayé rẹ̀ sórí parẹ́ ni. Ẹ̀tún wá ń ṣe wáàsí tó tún le kókókó, wáàsí tó pé oníṣẹ̀ṣe gan gbọ́ wọn họ fún yín ni, Kìrìsìtẹ́nì àgbọ̀ wọn ahọ́ ni, kọ́dẹ̀ tí ọ̀lẹ́sìn tó bá gbọ́ gbọ́ wá sí yín, àfikọ́ àfikọ́ sádànù. Ọ̀nà wàá dà tẹ́sìn Islam fẹ́ fi kún, ọ̀nà dà tẹ́sìn Islam fẹ́ fi tó fẹ́ fi kún títí tí ó gẹ̀rẹ́gẹ̀dígẹ̀. Dẹ́wọ́ ẹ̀yin náà tó jẹ́ àwọn tí ń lọ lórílẹ̀‐èdè yìí báyìí. Ẹ jẹ́ ká wo tí ń lọ lórílẹ̀‐èdè yìí. Lọ́tún ló sì ń sìn pípáyàn ni. Òkè Ọya ló ti bẹ̀rẹ̀. Wọ́n ní Boko Haram wà ń bẹ̀, bandit wà ń bẹ̀, terrorist wà ń bẹ̀, Fúlàní herdsmen wà ń bẹ̀, ICC wà ń bẹ̀, ISWAP wà ń bẹ̀. Ẹ wò bá ṣe ń darúkọ wọn lọ, àwọn ìjọ jẹ̀mọ́ tó pọ̀ sí ni. Ìbọn wọn kó lé wọn lọ́wọ́ tí wọ́n ń pa wá. Ìbọn wọn kó lé wọn lọ́wọ́ o. Òkè Ọya wọn yìí ti bẹ̀rẹ̀. Àìmọye state tó ti tú lókè Ọya, àìmọye ìlú tó ti tú, àìmọye ìlú tẹ́ ti gbà mọ́ wọn lọ́wọ́ tápá àwọn yẹn ń gbé bẹ̀ báyìí.
Láìpẹ́ yìí ṣe là tó ń gbọ́ tọ̀jí tẹ́ ní ọ̀kan lára àwọn ọ̀gá wọn tó ní káwọn odidi ìlú bíi mẹ́rin sí márùn-ún kún kókó òun yẹn ò fẹ́ lóbẹ̀, wọ́n sì kókó mẹ́. Agbára ìjọba ò wá ká wọn, agbára ìjọba gangan ò ká wọn. Táwa wípé agbára wa mùsùlùmí ò ká wọn, agbára aráàlú ò ká wọn. Nínú gbogbo tá à ń wí náà nísìnyí tó ní gunpowder, nítorí ní wáàsí ti àwẹ̀ tó tún lọ tí tó ń bọ̀ yìí ń sìn yìí, tàtún ṣe wáàsí wípé ẹni tó bá tó ànọ́ọ̀sì pípa ni kí ẹ̀sìn àwọn ní kí wọ́n pa wọ́n. So ṣe eléyìí gangan ò tó ọ mójútó? Ẹ́n ṣe eléyìí gangan kò tó ẹ mójútó? Tọwọ́ àrùn kankankankan tó rànjú wọn lórí bàbá lọ́ba níkà. Ṣé ti tọ́lé àyè gangan ò lè jẹ́ tán ni? Ò lè jẹ́ tán, ò lè jẹ́ tán. Oríṣiríṣi wáàsí ní ń gbé jáde tí ń ka gbogbo ayé láyà. Ló wá múra sí lọ́ba níkà, ló múra sí lọ́ba níkà níyìn lọ́hùn. Lọ yanjú tọ́lẹ́à, mójútó tọ́lẹ́à, mójútó tọ́lẹ́à dáadáa, mójútó, mú dáadáa padà sílé. Yọkọ́ lọ yanjú ọ̀rọ̀ rẹ̀ náà, kọ́ lọ fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ bíbí ilé ayé lára ìyẹn àkọ́kọ́. Dẹ̀ àwọn wáàsí tó le tó le yìí náà súnmọ́ bá a sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Ìsìlámù tó rò, ẹ jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ tó rò. Ẹni tó yẹ kó lọ mójútó nìyẹn. Tó bá wá mójútó torí tiẹ̀ yanjú, kò sí tọkàn pẹ̀lú bàbá ló bá níkà. Fi bàbá ló ba níkà lẹ̀ pẹ̀lú fọ ẹ̀ pílátífọ́ọ̀mù tí wọ́n ṣe, kò sì kọ̀ọ̀kan ọ́, kò sí tọkàn ń bẹ̀. Aláyọnusọ nìyẹn, aláyọnusọ nìyẹn, aláyọnusọ ilé tó ń ṣe yẹn kọ̀ọ̀kan ẹ́ rárá, kọ̀ọ̀kan ẹ́ o, kọ̀ọ̀kan ẹ́ rárá. Mójútó rárá rẹ. Inú wa dé dùn. Ah, bàbá wa ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọlá Oyèládùn ní Gani, bàbá ń ṣe empowerment. Gbogbo àgbáyé lọ́mọ̀ pé bàbá ń ṣe empowerment. Gbogbo àwọn tí ò níṣẹ́, kìí kú ṣèébú, kìí ṣèébú. Nítẹ̀yìn fi wá máa tọrọ jẹ, tí ó máa tọrọ mu, tí ó máa sàlùmọ́ǹgìrì káàkiri àdúgbò, tí wọ́n máa lọ etí kọ̀ káàkiri, tí wọ́n máa tọrọ fíṣẹ̀bílì láì gbogbo ẹ̀ mọ́ra wọn. Torí ń sin Ọlọ́run kó ṣàánú wa ni. Sàrà wọn fà nẹ́bì tọrọ, Ọlọ́run kó ṣàánú wa. Ẹ lè rí ibi tẹ́ẹ̀tì gbọ́ pé torí Jésù fún mi lówó yìí. Ẹgẹ́ tí àríyàn sìn, ẹ lè gbọ́ láyé káwọn ọmọlẹ́yìn Kristi wọn pé ah, torí Jésù ẹ ṣe sàrà fún wa, torí Jésù ànábì náà fi ń tọrọ. Ọlọ́run kó ṣàánú wa, mọ̀jẹ̀ kan ṣàánú ẹ ànábì ló ń bára. Bàbá wa ti wá ń ṣe empowerment ń sìn, wọ́n ti ń ṣe empowerment. Gbogbo àgbáyé, gbogbo aláti mà empowerment ń lọ ní Ògbómọ̀ṣọ́ gbogbo gbà, gbogbo àgbáyé lọ́mọ̀. Kò sí nígbà yẹn tó ń kéde ẹ̀ máa ń gbọ́ aláti mà. Àwọn èèyàn sì ti ń jàǹfààní rẹ̀ dáadáa. Ìwọ gan lọ bí empowerment, lọ bí empowerment, wá ṣẹ́ṣe, ẹjẹ́ wá ṣẹ́ṣe, wá ṣẹ́kúnṣẹ́. Bíṣẹ́ bá ká ọ lára, tíṣẹ́ mú ọ káká, ìwọ làbọ̀ máa yọjú platform ẹnìkan. Kí ló mú yẹn máa lọ wo platform, máa sọ̀rọ̀ ẹnìkan kan káàkiri? So ẹ sì dúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run fún wa lọ́ba gidi nínú Ògbómọ̀ṣọ́. Empowerment ń bẹ, ẹ̀ náà ẹ̀wọ̀ empowerment, ẹ̀wọ̀ empowerment. Níṣẹ́ tí ó fi máa tójú bọ̀rọ̀ lọ́rọ̀ káàkiri tí ò ní káyàn lára. Bá ti wọ̀ empowerment ń sọ, ayò bí sí ni, yóò bí sí tèèyàn gan-an. Èèyàn ní tí ìrọ́rọ̀ àrè èèyàn yanjú ebi pé ká máa kóhun tó mọ́rọ̀ ẹnìkan máa tún gbé mú máa wá káàkiri platform kan káàkiri orí WhatsApp, kò ní sí gbogbo yẹn. So ìdí nìyẹn, ẹ jẹ́ ká rìn lọ́nà tó tọ́, ẹ jẹ́ ká rìn lọ́nà tó yẹ. Ẹ̀yin tẹ̀mí yín lè kókó, Ọlọ́run ó bomi tútù sẹ́mi yín. Ìlú Ògbómọ̀ṣọ́ túbà yóò tù sẹ́. Gbogbo bá a ṣe ń rìn nírìn wípé k'Ògbómọ̀ṣọ́ túbà kó tù sẹ́, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yìí náà tún dúró ní tọ́kàn yín lè kókókó. Àdẹ̀mọ́ bẹ́lọ̀ náà ní kọ́lọ́n kó bomi tútù sí yín lọ́kàn, yóò dẹ̀ bù sí yín lọ́kàn. Ẹ̀ẹ́dgbọ́n bá ti jọ empowerment ń sìn kó tún yàtọ̀. À ń fi àsìkò yìí àfi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa ẹni ńlá, ẹni yẹni àpọ́nlé, bàbá wa His Imperial Majesty Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba HIM His Imperial Majesty Ọba Fọlábí Ọlá Oyèládùn ní Ghandi Olùmọ̀gẹ́gẹ́ kẹta, fún empowerment, gbogbo ètò ìdàgbàsókè tí wọ́n ń ṣe ń lò Ògbómọ̀ṣọ́. Gbogbo àgbáyé ni là ń wò yín kedere. Ọlọ́run ní pé yín pa bàbá, Ọlọ́run ní pé yín pa, Ọlọ́run bò ní mú yín lọ sẹ́yìn. Iwájú wájú tẹ̀ ń lọ ẹ̀ náà lẹ́mọ̀ lọ. Ẹ gbé Ògbómọ̀ṣọ́ débùtì ògo, ó ti fẹ́ẹ́ débùtì ògo gan, torí gbogbo ń tẹ̀ ń lé àbá ẹ má jẹ́ ká tara wa. State capital ni Ọlọ́run dẹ̀ ṣe. Ẹ sọ fún mi o, ẹ sọ bọ̀ tí gbogbo ẹni tí bá ti ń lé dàgbàsókè ìlú, Ibi state capital náà ni ó padà yọrí sí. Ọlọ́run lè ṣe wọ́ọ́rọ́wọ́, yóò wá pẹ̀lú ìrọ̀rùn. Gbogbo àwọn ètò ìdàgbàsókè yòókù náà tí ò tí ì dé, tí a ní ìgarùn sílọ̀ nǹkan pẹ̀tọ̀, yóò wọlé pẹ̀lú ògo Ọlọ́run ní pẹ̀lẹ́kùtù wọ́ọ́rọ́wọ́ ìní ó wọlé tí ò ní mógun dání, tí ò ní mú wàhálà dání. Gbogbo àwọn tọ́kàn wọn náà dẹ̀ le tó le kókókókó, Ọlọ́run ó bomi tútù sọ́kàn wọn, Ọlọ́run ó rọ̀ wọn lọ́kàn, Ọlọ́run ó jẹ́ káwọn náà lè ronú, kí wọ́n pàwàdà, kí wọ́n join the moving train, kí wọ́n join bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀yẹ̀kẹ́ kẹta láti fi gbélú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ sókè. Bàbá ò sinmi, àdúrà ní gbogbo àgbáyé ń ṣe fún bàbá. Àwọn kan àwa yìí kò sí ní Ògbómọ̀ṣọ́, àjìnà sógbómọ̀ṣọ́ gan pọ̀. Àdúrà là ń ṣe ń gbogbo gbà, àdúrà là ń ṣe fún bàbá. Tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá rí báyìí, ah, inú wa dẹ̀ dùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba náà ti ń copy bàbá. Kọ́lá tó fi máwọn olóṣèlú, táwọn olóṣèlú bá wá rí bí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ghandi ni, àá sáà máa pariwo ní Nàìjíríà pé ìyà ń jẹ wá, sáà máa pariwo pé ebi ń pa wá, ṣé a máa pariwo wípé orílẹ̀-èdè yìí ò dáa? Ẹni ẹ wo ìtọ́dún 2 kìtọ́dún 3 ń sìn tí bàbá gorí àpèrè bàbá wọn, ẹni ẹ wo ohun ribiribi, ohun rere tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Níta dẹ̀ ń bẹ gbogbo wa sí náà nìyẹn, tá à ń bẹ gbogbo yín sí. Instead tí èèyàn máa fi sọ ẹnìkan tí sẹ́ bá káyàn lára, tí èèyàn mójútó sẹ́ rẹ̀, kí lọ́ọ́ máa wo platform ẹnìkan sí? Ọ́ fọ́ọ̀mù tiẹ̀ ni tiẹ̀ gan o lè yanjú ẹ̀ tán ni, débi pọ́ wà mú tẹnìkan tó mú lọ́kùnkúndùn kọ́ máa lọ yọjú sí platform. Ṣé wọ́n jẹ́ member ń bẹ̀ ni? Sọ jẹ́ member ń bẹ̀ ni? Ẹni ó bá jẹ́ member ló tún lè máa sọ gbọ́n tó ń sọ yìí. Olóyìn form platform ẹ̀ nítorí ní password ẹnìkan kó sì ayọ̀ kó ń bẹ̀. Bí wọ́n bá sì yọ wọ́n yọ ọ́nù, kí lọ́kàn tiẹ̀ ń bẹ́ẹ̀? What concerns your own? What concerns you there? Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́? Mójútó gbà ẹ́, sọ́gbà ẹ́, tójúwé tójúbọgbá, tójúbọgbá, tójúbọlé, mójútó ṣẹ́ rẹ, mójútó nu ilé tiẹ̀. Adẹ̀dúpẹ́ lọ́dọ̀ bàbá tí ń ṣe empowerment. Bí sí ọ̀bá kúnṣẹ́, ṣe empowerment kún, ẹjẹ́ fiṣẹ́ kúnṣẹ́ ká busy. Ẹni ọba busy ò rí tẹnìkan ro, kò rí tẹnìkan ro rárá, tí ẹ̀ gan kò tí ì rí yanjú tán. Ẹ wo gbogbo ètò ìdàgbàsókè tí bàbá ń ṣe ní Ògbómọ̀ṣọ́. Tẹ bá wí lọ, tẹ wí bàbá ní pé ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ land ńlọ jẹ mí lógún, ńlọ dẹ̀ jẹ bàbá lógún, ńlọ jẹ wọn lógún o. Ẹ wo oríṣiríṣi àwọn nǹkan mèremère tó ti wọ̀ ní Ògbómọ̀ṣọ́. Ẹ wo àwọn nǹkan dáadáa dáadáa tó ti wọ̀ ní Ògbómọ̀ṣọ́ tí ò dẹ̀ ní dúró, kò ní dúró o. Àwọn tá àjọmọ̀ Ògbómọ̀ṣọ́ gà ń gbà ládùúgbà kọ́ mọ́ dúró, torí pé bá a ṣe ń gbàdúrà fún Ògbómọ̀ṣọ́ tí ń dáa fún Ògbómọ̀ṣọ́, tọ̀dọ̀ tiwa náà ń dáa, kò wá ní lọ sẹ́yìn. Ẹ̀ ń tẹ̀ wá tí kún wọn náà, ẹ kún wọn, bàbá alágídí, ẹ kún wọn, ẹ darapọ̀, ẹ má ṣọ̀tẹ̀, ẹ má ṣe ọ̀tẹ̀. Ẹni tí bá ń pé òun bọ́ bá ṣọ̀tẹ̀, òun bá lù ṣọ̀tẹ̀, ní tí wọ́n ń ṣe tí wọ́n ń bà jẹ́, ẹ wà ní ẹ̀rí pé kò dáa. Tí wọ́n bá yanjú project kan, ẹ jọ fọwọ́sowọ́papọ̀, bẹ́ẹ̀ ṣe lò tí ó tọ́jọ́, bẹ́ẹ̀ ṣe lò tọ́ tẹ́yìn ó lò tọ́ mọ́mọ́mọ́ lò lọ ló yẹ ká máa sáré, ká má bà project jẹ́. Àwọn tí tó jẹ́ olórí burúkú tí ń ba project jẹ́, káwọn náà ronú kí wọ́n pàwàdà, kí wọ́n ronú ká pàwàdà o, kí wọ́n ronú kí wọ́n hùwà rere, kí wọ́n túbá lọ́wọ́ Ọlọ́run. Kò síṣẹ̀ tí ìyẹn ṣẹ̀ tó bá túbá tọ́lọ̀ nígbà túbá rẹ̀. Ní tí wọ́n á bàjẹ́ yẹn gangan, kí wọ́n lọ bẹ̀, kí wọ́n lọ ṣe àtúnṣe rẹ̀. Yẹn Ọlọ́run fi lè dáríjì wọ́n, yẹn Ọlọ́run fi lè dáríjì wọ́n o. Ẹ wo mi tẹ́ pé wọ́n ló ti lé 40, 50 years tó fi ti yọ kẹ́yìn ìlú Ògbómọ̀ṣọ́. Ó ti tó 40, 50 years bá a ṣe ń gbọ́, mo ti pẹ́ gán tómi ẹ̀rọ ti yọ. Ọba kan dẹ̀ wá débẹ̀, Ọlọ́run dẹ̀ lo ọba yìí sí Prime Majesty Ọba Ghandi. Ọlọ́run dẹ̀ lò wọ́n, Ọlọ́run lò wọ́n, omi yẹn dẹ̀ yọ padà. Àdúgbò kan sí kejì sí kẹta sí kẹrin, àdúgbò mi ti ń yọ, kálukú ti ń lomi. Kó a tó di pé àtúnwá ń wugbọ́ báwọn kan tó lọ bẹ̀, wọ́n lọ condemn gbogbo wáyà rẹ̀, wọ́n condemn páì. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Sí ọ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? A dẹ̀ mọ̀ pé kò yé wọn náà ni, kò yé wọn ni. Ọ̀tẹ̀ wo lèèyàn fẹ́ bá ọba àlú ṣe tọ́ba àlú ọ̀wà somi sílùú tí wọ́n lọ bomi jẹ́? Ṣé ọba gangan wa lẹ̀ ń bá sọ̀tẹ̀ yẹn ni àbí ìlú? Ìlú lẹ̀ ń bá sọ̀tẹ̀ yẹn. Tá a bá wo ń sìn, ìlú lẹ̀ ń bá sọ̀tẹ̀. Gbogbo àwọn tó ń dẹ́rù sẹ́yìn wò, ìlú ni wọ́n ń bá sọ̀tẹ̀, kí sọ́ba, kí sọ́ba ni wọ́n ń bá sọ̀tẹ̀ o, pure kí sọ́ba o. Nísìnyìí káàkiri ẹ̀ pé ọba gangan ń lo omi yẹn, káàkiri wọn fọmi yẹn lọ sínú ààfin, wọ́n fà á lọ sílé tí bàbá gbé gangan tí wọ́n ń kọ́. Ṣé bàbá nìkan ló wà ní gbogbo ilé Ògbómọ̀ṣọ́?
Gbogbo ilé tó wà láyé Ògbómọ̀ṣọ́ sí bàbá nìkan ni wọ́n ní. Gbogbo ilé iṣẹ́ tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́ bàbá nìkan ni wọ́n ní. So kí ẹ wá wò wípé òun ò nífẹ̀ẹ́ ọba ìlú, òun ìdàgbàsókè tí wọ́n ń ṣe yẹn òun fẹ́ fà sẹ́yìn, kí ẹ lọ ba gbogbo omi tí gbogbo ìlú àtàgbègbè rẹ̀ mu, wọ́n lọ ba gbogbo omi yẹn jẹ́. Sí ọba ilẹ̀ wa ń sọ̀tẹ̀ yẹn ní àbódìdí ìlú? Ìlú lẹ̀ fẹ́ kó ga, ìlú lẹ̀ fẹ́ kó ga, ìlú ni o. Because tẹ bá fẹ́ kí ìlú ọ̀gá, ọba ọ̀tọ̀, ìdàgbàsókè ìlú ọ̀tọ̀. Ní tí bá dẹ̀ ń bẹ èyí bọ́ba ìlú ẹ̀ sọ̀tẹ̀ rílì, èèyàn gbọ́dọ̀ bọ́ba ìlú rẹ̀ sọ̀tẹ̀, yóò sì máa bọ́ba sọ̀tẹ̀, èèyàn sì máa bọ́ba sọ̀tẹ̀. Ní táwọn àgbàlagbà gan máa ń sọ lórí àwọn tí bá ń bá aṣíwájú ìlú, ọba ìlú dìtẹ̀, ní tí wọ́n ń sọ èyí tí wọ́n ń sọ kì í wetí gbọ́. Ní tí wọ́n máa sọ pé máa ń ṣẹlẹ̀ sí wọn kò kí ń wetí gbọ́ rárá. Wọn lẹ́nu tó bá bọ́ ọba sọ̀tẹ̀ yóò rí báyìí, yóò rí báyìí. Ẹni tó bá sọ̀tẹ̀ báyìí báyìí ni máa rí fún wọn, téèyàn gbọ́dọ̀ máa fẹnu pè jáde. Sọ ẹnìkan wà dúró, àbáwọn kan wà dúró wípé ọba ìlú làwọn máa bá sọ̀tẹ̀. Wọn ò tún wá rọ́bà bọ́ba míì bá sọ̀tẹ̀ tayọ ọba tí tó ń túlù yẹn ṣe gangan. Ọba tó dúró ní dúró wípé ìlú Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ dàgbà, ó gbọ́dọ̀ dàgbà sókè. Ìlú Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ tólu tó ti tóbi gan-an láwọn tó ti filẹ̀ síwájú kó Ògbómọ̀ṣọ́ lé wọn bá. Yá Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ ní gbogbo nǹkan táwọn ìlú ńláńláńlá ní, àwọn state capital tí wọ́n ní, tí wọ́n fi ń fún wọn state capital, ó gbọ́dọ̀ ní kó tún ní jù wọ́n lọ. Sírú ọba báyìí lẹ́yìn ọba sọ̀tẹ̀. Ọba tó dúró ń dúró wípé gbogbo àwọn nǹkan mèremère tó jẹ́ àǹfààní ìlú tí ìlú ń lò, tó jẹ́ dúkìá ìlú tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ tó ti bàjẹ́, tí ò ṣiṣẹ́ mọ́tà yìí ti gbàgbé rẹ̀, pé ẹ jẹ́ ká pè wọ́n, ká jí wọn padà. Wọ́n dẹ̀ ń dáwọ́ lé gbogbo ẹ̀, Ọlọ́run dẹ̀ ń mí sí gbogbo ẹ̀, dẹ̀ ń ṣiṣẹ́. Ṣerú ọba ènìyàn máa bá sọ̀tẹ̀? Ṣerú ọba yẹn ní ọ̀sọ̀ pọ̀ ṣẹ òun? Ṣerú ọba yẹn láwọn aṣọ kó jẹ táyì pé ọba yẹn ṣẹ̀ wá? Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá lè kúrò ọba bá yẹn ṣẹ̀, ẹ jẹ́ ká dáríjì irú ọba bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dáríjì wọ́n. Ẹ jẹ́ ká dáríjì wọ́n. Ẹ jẹ́ ká dáríjì wọ́n o. Torí wípé tó wá jẹ́ pé àwọn olóṣèlú wa tí wọ́n fìyà jẹ wá yìí, ká pé bí ọba Ghandi gbogbo wọn bá rí ni, inú rẹpẹ, inú ìgbádùn rẹpẹtẹ ní gbogbo ọba wà. Àti ilẹ̀ Yorùbá, àti ilẹ̀ Haúsá, àti ilẹ̀ Ìgbò, àti Middle Belt, inú ìgbádùn gbogbo ọba wà. A máa gbọ́ owó oṣù láì ṣiṣẹ́. Ìjọba ni wọ́n máa fún wa lóúnjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni wọ́n máa raṣọ sí wa lọ́rùn. Ibi tí orílẹ̀-èdè yìí tó ní ọrọ̀ dé tá a sì mọ̀. Ẹ wo etí à ń bá lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. Láwọn tó já síwájú wa tí hàn wá lè mọ̀ yìí, láwọn tí ọwọ́ ń tẹ̀ nínú wọn bí wọ́n ń jà pẹ̀lú ara wọn ni wọ́n tó àṣírí ara wọn ni. Ẹ wo tí wọ́n ń bá ní àkàtà ẹnì kọ̀ọ̀kan. Tí wọ́n bá ní máa pín fún wa tẹ́tẹ́ mílíọ̀nù kọ̀ọ̀kan káàkiri gbogbo orílẹ̀-èdè yìí ni tí kò ní ká wa ni. Tọ̀wọ́ tí wọ́n ń bá lọ́wọ́ ẹnìkan tí ń sàkáǹtì 10 tí èsògùn ni wọ́n ní. Gbogbo bẹ́ẹ̀ ti lè kó mú wọn tó yìí náà, kìí ṣe gbogbo àkáǹtì wọn náà ni wọ́n rí tán. Ẹ wà nìyẹn. So ká pé bí ọba Ghandi ni gbogbo wọn bá rí, ṣéyà ọmọ jẹ wá lórílẹ̀‐èdè yìí? Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, akínyín kú oríire fa. Kódà kìí ṣe Ògbómọ̀ṣọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ akíra kú oríire, torí pé irú ọba bẹ́ẹ̀ gangan là ń fẹ́. Irú ọba bẹ́ẹ̀ là ń fẹ́ o. À ń kígbe Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá fẹ́ dá dúró, ká ní orílẹ̀-èdè tiwa, ká máa ṣe ohun gbogbo fúnra wa. Kọ́ má sínú pé wọ́n máa yàn wá jẹ mọ́ tá à ní sí lábẹ́ ẹnìkankan. À á pàṣẹ fúnra wa, à máa ṣẹṣẹ fúnra wa. Ẹ wàá rí yẹn. Irú kú wa ló lè mú gbogbo orú nǹkan yẹn tó lè mú wọn ní kúkú nínú púpọ̀ ẹ̀ ní pẹ̀lẹ́kùtù. Tá a bá tún wá débẹ̀ tán, kí ló lè mú rọrùn? Irú ọba Ghandi ló lè mú rọrùn. Yá, irú ọba Ghandi ló lè mú rọrùn o, torí irú ọba alálùbáríkà báyìí là ń wá nílẹ̀ Yorùbá, tó pé ìdàgbàsókè gangan ìní ó jẹ wọ́n lógún. Yàtọ̀ fáwọn ọba tí wọ́n kàn láìkì òde, tí wọ́n kàn máa wọṣọ wọṣọ oríṣiríṣiríṣiríṣi, tí wọn ò ní kíá bí à ń jẹ àwọn tó wà lábẹ́ wọn, bí yà ò jẹ wọn, kò sí tọ́kàn wọn, káwọn la Àbújá kí wọ́n lọ gbowó ni. Gbogbo ìlú ọba máa tọrọ jẹ. Ẹ wò àárín yẹn, ìyẹn ọ̀kan wọn. Ọlọ́run á sọba fún wa, àwòkọ́ṣe ni bàbá, àríkọ́ṣe ọba ni wọ́n. Ẹ jẹ́ ká sọ̀pọ́ọ̀tì wọn ni o. Ẹ má jẹ́ ká rí àyè débi pé platform ẹnìkan láwa máa sọ káàkiri. Iṣẹ́ ò tó sẹ́nìyẹn o, iṣẹ́ ò tó sẹ́nìyẹn o. Inú wa dẹ̀ dùn. A lè blame bàbá ọba Ghandi sí pé bàbá ò wáṣẹ́, bàbá ń ṣe empowerment, ẹ̀yin lẹ̀ lọ́bẹ̀. Tó tọ́ bá wá lọ́bẹ̀ ni, kí ló fẹ́, kí ló rí pẹ̀lú platform ẹnìkan?
Iṣẹ́ ọ̀kára ni. Bí iṣẹ́ èèyàn bá káyàn lára, kí ló máa mú ọmọ sọ platform ẹnìkan káàkiri? Ẹni iṣẹ́ bá dùn la, kí lọ́kàn pẹ̀lú tẹnìkejì? Ọ wà múra kankankankan, ọ wà múra, ọ máa gbó, ọ máa pariwo lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ọkùnrin fa, ọkùnrin mọ̀ ní bàbá yìí, ọkùnrin mọ̀ ní ẹ̀ máa sọ obìnrin, obìnrin kò ṣe gbogbo orúwà yìí mọ́ fa. Àwọn obìnrin gan ti já sí lọ sáìtì ilé àwọn obìnrin lọ́pọ̀ jù nínú sáìtì tẹ́ ń kọ́lé tuntun, ilé ńláńláńlá tẹ́ ń parí rẹ̀. Ká pé ọkùnrin ọmọ pé pílásọ̀mù lòún sọ, pílásọ̀mù ẹnìkan lọ́ba níkà lọ́mọ wá sọ káàkiri ibi tí àwọn obìnrin ìyàwó ilé tí wọ́n ti ń parí ilé sáìtì, tí wọ́n ti fi ń rẹ́ǹtì, táwọn pẹ̀lú ọkọ tí ń kó lọ bẹ̀, táwọn ọmọ tí ń lọ gbé bẹ́ẹ̀. Lọkùnrin ọwà dúndò pé pílásọ̀mù lòún sọ káàkiri. Wọ́n sì ń tẹ̀ pàmẹ́ǹtì lÓgbómọ̀ṣọ́. Ẹ má dojú tó Ògbómọ̀ṣọ́ o, ẹ má dojú tó Ògbómọ̀ṣọ́ o. Bí sí ọba kúnṣẹ́ lọ lọ fẹ́ empowerment o, bàbá ọ̀dáwọ̀ ẹ̀ dúró o. Wọ́n sì ní wọn ọ̀sẹ̀lẹ́tì pé bọ́yá àwọn kan ní kí wọ́n wá, àwọn kan ní kí wọ́n mọ̀ local government kan ní local gbọ́ ní gbogbo ẹ̀. Bàbá tí ẹ bá tiẹ̀ ń sọ̀rọ̀ àbọ̀ ní kò sí nǹkan pẹ̀lú local government. Ògbómọ̀ṣọ́ l'Ògbómọ̀ṣọ́ ń jẹ́. That's good. Ọba gidi nìyẹn. Tẹ bá ń sọ̀rọ̀ pé Ògbómọ̀ṣọ́ náà, ẹ má sọ̀rọ̀ north lójú òun, ẹ má sọ̀rọ̀ north. Gbogbo Ògbómọ̀ṣọ́ l'Ògbómọ̀ṣọ́ ọmọ jẹ́ àtàgbègbè rẹ̀. Yá, mo ti gbọ́ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta tẹ́ sọ bẹ́ẹ̀ yẹn rí. Ẹ wà nìyẹn. So ń tà ń wá ní rere lọ́ba rere, lọ́ba lágbàríkà lọ́lọ́ ṣe fún wa ní Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin nìkan kọ́lẹ̀ lọ́ba ní Ògbómọ̀ṣọ́ fa, gbogbo ilẹ̀ Yorùbá lónìí. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́ kẹ́ lọ́ mọ̀. Ẹ rí i pé mo máa ń sọ fún yín bí láìpù tí máa ń ṣe. Ẹ̀yin nìkan kọ́lẹ̀ lọ́ba Ghandi fa, ẹ̀ẹ̀kan nìkan kọ́lẹ̀ lọ́ba Ghandi o, ẹnìkan kọ́lẹ̀ ní ọba kọ́lẹ̀ lọ́ba Ghandi. Tó bá yẹ kí wọ́n bá ń transfer ọba ni ẹ̀ bá dà mọ̀. Àárín gbogbo ọ̀nà tí wọ́n transfer ọba Ghandi wá sí ìlú tèmi, a sì gbẹ́sẹ̀ lé ní pé wọ́n bá tẹ̀ transfer àwọn padà, á lò wọ́n débi pé wọ́n tún gbogbo wọ́n tún agbègbè tiwa náà ṣe tí ó tún dájú tògbómọ̀ṣọ́ lọ ká tó fi wọ́n kalẹ̀. Ẹ mọ iyì ọba Ghandi fa, ẹ mọ iyì bàbá fa, ẹ mọ iyì wọn o. Ntọ́ da lọ́lọ́run fún wa, kì í sùn Ògbómọ̀ṣọ́ nìkan lọ́lọ́run fún, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní lọ́lọ́ba Ghandi, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá láì ṣẹ́kù kan. Ó ń kálukú tí ń kọ́ sí bàbá ọba Ghandi. Ká fi à ń sọ platform kí yóò gbé kalẹ̀ fa. Òfófó ní à ń perú yẹn, tójúbọlé wọn ń perú yẹn, ẹ̀rọ núrù tójúbọlé wọn ń perú yẹn o. Máa sọ wọn lọ tójúbọ platform, wọ́n ti ká fi gun ẹ lójú o. Tójúbọlé wọn ń perú yẹn o. Mójútó sẹ́ rẹ, mójútó sẹ́ bàbá tó nílùú gangan, bàbá wa sì prime jẹ sọba Ghandi gangan, wọn àfi ṣẹ́ ṣeré. Gbogbo ìgbà ni bàbá ń ṣe empowerment, ní à ń ṣe project, ní à ń ṣe carnival, ní à ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn lóríṣiríṣi, ni wọ́n ń kọ́ ọjà, ní wọ́n ń kọ́ police station. Kẹ́nìkan wá pé platform ni wọ́n mọ̀ sọ́nù Ògbómọ̀ṣọ́. Ẹ change wa, ẹ change wa o, ẹ change wa o. Kí lọ́kàn ẹ́ pẹ̀lú lọ́ba níkà? Kí lọ́kàn ẹ́? Kí lọ́kàn ẹ́ pẹ̀lú lọ́ba níkà? Ìtayọ ààyè òun orí kẹ̀kẹ́. Kí lọ́kàn ẹ́ pẹ̀lú lọ́ba níkà gan-an? Kí lọ́kàn ẹ́? Ẹgbẹ́ ń bí wọ́n kán ọ̀tá pẹ̀rẹ̀ àyà síta. Lọ́ba níkà, lọ́ba níkà, ó sì dùn lẹ́nu rẹ̀. Níjò ló dó ń wákà gan-an? Bàbá yìí níjò ló dó ń wákà? Bàbá pọ̀ jọ ẹgbẹ́ wákà, jọ ẹgbẹ́ ká máa pè ọ́ sóde. Á wò ó lù fún ẹ. Àwọn kókó Ògbómọ̀ṣọ́ náà, àwọn olùkọ́ Ògbómọ̀ṣọ́ bá sọ̀rọ̀ lù. Ògbómọ̀ṣọ́ ló nílùú ẹja mọ́jà tara wa o. Ṣé mèrè lẹ́sọ̀ọ́ ni àbádámà àbí gángan àbí yàálù àbí àkúbà àbí aago ìlú aláàgọ́ létí ìṣẹ́wẹ́lẹ́ àbí wọ́n ń pè ó kún bẹ́ẹ̀ lóríṣiríṣi. Tọ́ bá dá wákà àfẹ̀kán mú channel wákà yọ̀dẹ̀ yẹ ohùn rẹ̀ dùn, ohùn rẹ̀ clear, ohùn rẹ̀ clear dáadáa. Wákọ̀ yìí ọ́ dáadáa, wákọ̀ yìí ọ́. Ó tiẹ̀ fit rẹ, ó fit rẹ o, wákà fit rẹ. Ẹ change channel rẹ sí wákà channel, change ẹ̀ sí wákà, ó fit ẹ. Fi ti bàbá yìí kalẹ̀, fi ti lọ́ba níkà, lọ́ba níkà kalẹ̀. Gbogbo ìgbà tó bá ti ń yọ sí lọ́ba níkà, àwọn ọ̀bẹ mi ń sẹ́ o, ọmọ pàdé àbí tí ì bá rí fídíò rẹ lókù àti dọ̀rẹ́, àbí tí ì bá rí fọ́nrán rẹ lókù, wọ́n pẹ̀lú lọ́ba níkà kẹ̀. Ẹgbẹ́ ń bí wọ́n kán, yóò sì ta pẹ́ẹ́rẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, yóò sì ta pẹ́ẹ́rẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, yóò ta pẹ́ẹ́rẹ́ àyà sórí íńtánẹ́ẹ̀tì. Á kí ló dé? Ṣé kí wọ́n lè mọ̀ yìí náà ni? Wọ́n mọ̀ farabalẹ̀, kí wọ́n mọ̀ bí ọ́ dá ni.
Jẹ́ kí wọ́n mọ̀ ẹ́ síbi tó dáa, wọ́n á mọ̀ ẹ́, wọ́n á mọ̀ ẹ́ níre. Wọ́n jẹ́ kí wọ́n gbọ́nà mímọ̀ ẹ́. Then empowerment náà, wọ́n náà ṣe empowerment kò bí sí ọba yìí tó mọ́ ọba ìlú gangan tó bá ń ṣiṣẹ́. Gbogbo àgbáyé lọ́mọ tó bá Ghandi o, gbogbo àgbáyé pátápátá tó mọ́ ọba ìlú yín tó bá ìlú yín ń ṣiṣẹ́, kí wọ́n á ní wọ́n pé wọ́n platform rẹ nílẹ̀ lọ́ máa lọ wò. So èèyàn kìí kò gbọ́dọ̀ pọ̀ jù báyìí náà lọ. Ẹnu wọn bá tá a sọ yẹn lọ́wọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin onínú líle, Ọlọ́run ò bẹ̀yìn ọlọ́kàn líle, Ọlọ́run ò bomi tútù sọ́kàn yín, Ọlọ́run ò bomi tútù sọ́kàn yín o, Ọlọ́run ò bomi tútù sọ́kàn yín. Bó sì ṣe lọ yín lẹ́bàá wá ní ẹmu àǹtú kọ́kàn dẹ́, ẹmu àǹtú kọ́kàn yín tó le kokoko yẹn kọ́ wálẹ̀, kọ́ dẹ̀, kọ́ dẹ̀ dáadáa. So bí nǹkan bá tún ṣe ń lọ, a máa jáde wá fún wa, a máa sọ fún wa. Ṣé ẹ rí bàbá ọba Ghandi, ẹ̀yin nìkan kọ́ lẹni lÓgbómọ̀ṣọ́, ẹ̀gbọ́n tẹnumọ́ o. Ọlọ́run wa ní pin bàbá ń pa, Ọlọ́run ní pin wọn ń pa. Gbogbo ohun rere tí wọ́n ń ṣe láṣeyọrí yẹn pẹ̀lú ògo Ọlọ́run bá Ọlọ́run ní bàjẹ́. Tómi tí wọ́n sì láwọn kan lọ gé tí wọ́n bàjẹ́ yẹn, ẹ̀yà ronúpàwàdà o. Ẹ̀yin tẹ́ bàjẹ́ náà ní ẹ lọ tún ṣe o. Kọ́lọ́run lè dáríjì yín, àní ṣépèlé yín, àní bú yín, àní bú yín. Ẹ̀ torí pé à ń fẹ́ kẹ́ ẹ ronú, kẹ́ ẹ pàwàdà, kẹ́yìn náà bọ́ sí láì tó dáa. Ẹ ronú ntẹ́ ẹ bàjẹ́ yẹn, padà lọ bẹ̀, ẹ lọ tún ṣe, ẹ jáde síta gbangba, túbá lọ́wọ́ Ọlọ́run ọba pé ntẹ́ ẹ ṣe yìí o, mistake ni o, àṣìṣe ni o, kò sẹ́sẹ̀ tí yẹn sẹ́wọ̀n tí yẹn bá ti túbọ̀, Ọlọ́run dáríjì yẹn. Sọ Ọlọ́run dáríjì gbogbo wa. Èmi ń retí rẹ̀, mi mọ̀ pé ẹ tún ṣe. Èmi ọkàn mi ń sọ fún mi pé ẹ̀yin tẹ́ ẹ bàjẹ́ iná lẹ́ tún ṣe. Wàláhì tàláhì sọ́bí láhì lásìláhì láhì láwà. Ọkàn mi máa sọ fún mi pé omi yìí o, ẹ̀yin tẹ́ ẹ bàjẹ́ náà lọ́ lọ bẹ̀, ẹ lọ tún ṣe padà. Ẹ wà jáde síta gbangba pé tọ̀, ẹ̀yin lẹ́ bàjẹ́ o, kó dẹ̀ ti lọ sí lóru àná kan tẹ́sí ẹ̀ wò. Tọ́lá àwọn onímọ̀ pé ẹ ti lọ sí. Ẹ̀yìn gbà tẹ́ bá wá òru tẹ́ fi lọ sí òun náà ní gbogbo àkígbà tẹ́ fi lọ tí mo fi rí yín yẹn, iná lẹ́ padà síbẹ̀. Ẹ wá ń ṣe tán báyìí, ẹ wá jáde níta gbangba tọ̀ kí lu ọ̀dáríjì yìí. Ọba kọ́ lẹ́sẹ̀, ọba lọ́wọ́ lómi ni. Ọlọ́run kàn ló bàbá ọba Ghandi láti tún ṣe ni, ìsọba lọ́wọ́ lómi ni. Nǹkan gbogbo àgbáyé tẹ́lẹ̀ nǹkan wá lọ bàjẹ́. Ẹ wá lé pé òní jà yìí ṣe pé ṣé jaru rẹ̀ kéèpé ọmọ bàwá jà yìí lèmi fi ń pariwo. Ẹ tètè ronú kíákíá. Ẹ̀yin tẹ́ bàjẹ́ náà ni o, ẹ lọ bẹ̀ padà, ẹ lọ tún ṣe, ẹ ṣe kó ṣiṣẹ́. Dèdè ìgbà tẹ́ ẹ lọ tún orí náà ni ẹ lọ tún ṣe. Ẹ wá jáde síta gbangba pé tọ̀, ẹ̀yin lẹ́bómi yìí jẹ́ o, kọ́dẹ̀ ti lọ ṣe padà. Wọ́n lọ tẹ́sì, wọ́n wá tẹ́ wọn rí pé ń ṣiṣẹ́ padà. Kò jù bá ń lọ. Ọlọ́run dẹ̀ gbàdúrà gbogbo wa. Ọkàn yín tó lé Ọlọ́run ọba yín dẹ̀ ẹ́. Bàbá wa tí sì ń ṣe mèremère, tí ń ṣe ribiribi ní Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní pín wọ́n pa. Gbogbo àwọn tí a jọ ń ṣe papọ̀, Ọlọ́run ní pín wọ́n pa. Ẹ̀yin tẹ̀ wá tì kún wọn náà, Ọlọ́run ó sì ń là káyì, ẹ̀ padà darapọ̀ mọ́ bá Ghandi tẹ́jọ́ mọ́ tún lé Ògbómọ̀ṣọ́. Bàbá ò mẹ́nì kankan lọ́lọ́tẹ̀. Kọ́dà nu bàbá ó dùn tí gbogbo yín bá lè ronú pàwàdà tẹ́ kún wọn. Bàbá ò ní táìmù láti báyàn já. Àwa ti study bàbá débẹ̀. Bàbá ò ní táìmù débi pé wọ́n yan di. Bàbá ò ní time. There is no time inside time. Kò sí àyè inú àyè. Tó ẹ dákun tọrọ náà bá ẹ pawọ́pọ̀, ẹ tún lò Ògbómọ̀ṣọ́ ṣe. Bí bá tún ṣe ń lọ, á máa yọjú sí wa. Ẹ àníjẹ́ kó fò wá ru. Àwọn tí ó bá níṣẹ́ náà, ẹjọ́ empowerment ìtẹ́ máa fi sọ platform káàkiri yẹn, ẹjọ́ empowerment kì í pọ̀ kó dùn sí báyìí lọ bí oge.